Àpékújẹ márààrún. Ọlọ́run tó jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni. Elédùmarè, ẹlẹ́rù níyìn, alágbára gíga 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 gíga. Ò bá mi rìn kú ìyàtọ̀, bàbá mi tó jẹ́ èmi ni, ọlọ́wọ́ iná, ọlọ́wọ́ agbára, mímọ́ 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 mímọ́. Bàbá mi ni alágbára gíga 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 gíga. Ó bá nawọ́ agbára rẹ̀. Bàbá mi, hey, nawọ́ agbára rẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
Greetings to you, all the children of God.
Gbogbo mi tẹ́ ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí.
Wherever you've been listening to me and watching, I want to pray by the end of this month.
Mo fẹ́ gbàdúrà níparí oṣù yìí. Gbogbo mi tẹ́ ti ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ ṣàmín dáadáa.
Wherever you are listening to me, I want you to say big amen.
A dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run yìí tẹ́ ẹ máa ń wo àwọn fídíò wa.
Greetings to you, all the children of God, that you used to watch our videos.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé péjì yẹn.
People following our page, people commenting,
Gbogbo ẹ̀yin tẹ́ ń comment. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí wa kí iṣẹ́ Olúwa.
people greeting us, people sharing our videos.
Gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò yẹn. Mo sọ tẹ́lẹ̀ agbára.
I prophesy.
Mo gbàdúrà fún yín pé nínú oṣù tó ń parí yìí, bẹ́ẹ̀ tí ń wọnú oṣù August, áńgẹ́lì àánú máa wọ ilé yín wá.
I pray for you. In this month ending, as you are moving to the month of August, the angel of mercy will enter into your house.
Ohun rere tó wù kẹ́ sọnù,
Every good things that you might have lost, the lost glory in your marriage, in your work, in your life and the life of your husband, the life of your spouses.
ògo tó sọnù nínú ìgbéyàwó yín, nínú iṣẹ́ yín, nínú ayé aya yín, nínú ayé ọkọ yín, nínú ayé àwọn ọmọ yín, arúgbó ọjọ́ dá ògo náà padà.
The Ancient of Days will return it.
Mo fẹ́ sọ tẹ́lẹ̀.
I want to prophesy.
Mo fẹ́ gbàdúrà.
I want to pray.
Gbogbo ẹ̀yin tí ìjì ayé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ gbàdúrà.
Those people that have been disturbing by the wave of the life, I want to pray in Jesus' name.
Orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ọlọ́run wípé ṣe gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, Olúwa gba ẹ̀yìn wa. Ògo ni fún orúkọ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Olúwa dáríjì. Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo etí tó ń gbọ́ mẹ́, gbogbo ìjì ayé tó fẹ́ wọnú ìgbéyàwó yín, tó fẹ́ wọnú ayé yín, ìjì yẹn gbẹ lórúkọ Jésù.
The wave shall be dry in Jesus' name.
Gbogbo ìjì, gbogbo ẹni sọ̀rọ̀ ẹ̀dí yìí lórí iṣẹ́ yín, lórí promotion yín, lórúkọ Jésù, arúgbó ọjọ́ kó arrest ẹ̀.
Every evil wave, everyone turn himself to wind on your work, over your promotion, in Jesus' name. The Ancient of Days should arrest them.
Gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀dí jì, tó ń fẹ́ iṣẹ́ yín, tó ń fẹ́ ayé ọmọ yín, tó ń fẹ́ ayé ọkọ yín, tó ń fẹ́ ayé aya yín, ìwọ ìjì, gbọ́rọ̀ Olúwa, ó yá dákẹ́jẹ́ lórúkọ Jésù.
Anybody turn himself to wind that is disturbing your work, disturbing the life of your spouses, the life of your husband, the life of your wife. The wind shall stop in Jesus' name. Stop in Jesus' name.
Nínú ayé mummy yẹn, nínú ayé daddy yẹn, gbogbo ìjì, ìjì, Olúwa ló bá ọ wí o.
In the life of that mommy, in the life of that daddy, every wind, every wind, The Lord is stopping you.
Olúwa ló bá ọ wí o.
The Lord is stopping you.
Ó yá dákẹ́jẹ́.
Stop in Jesus'
Olúwa bá ọ wí lórí ilé iṣẹ́ yẹn, nínú ayé daddy àti mummy yẹn, ìwọ ìjì, ìwọ ẹni tó ìwọ ìjì, ó yá lórúkọ Jésù, Olúwa bá ọ wí lẹ́rẹ̀ẹ́, ó yá dákẹ́jẹ́.
On that company, over the life of the life of dad and mommy. The wind. In the name of Jesus. The Lord is stopping you. Stop.
Lórí ìgbéyàwó rẹ, iṣẹ́ rẹ pẹ́.
Over the marriage, your work is end.
Lórí iṣẹ́ yẹn, ìwọ iṣẹ́ rẹ pẹ́.
Your work is over.
Bàbá, mo sọ tẹ́lẹ̀.
The Father, I prophesy.
Mummy, mo sọ tẹ́lẹ̀.
Mommy, I prophesy.
Daddy, mo sọ tẹ́lẹ̀.
Daddy, I prophesy.
Ikọ̀ Ọlọ́run, mo sọ tẹ́lẹ̀.
I prophesy to you, Pastor.
Gbogbo ẹni sọ̀rọ̀ ìdíjì tó yọ yín lẹ́nu lẹ́nìí, arúgbó ọjọ́ kó arrest gbogbo alágbára nílé bàbá yín, nílé ìyá yín, nílé ọkọ yín, nílé àna yín, láàrin ọ̀rẹ́ tó ń yọ̀lẹ̀ fogun jà yín, tó dẹ̀ sọ̀rọ̀ ìdíjì sí lọ́rùn lẹ́ni, mo paláṣẹ, Olúwa alágbára bẹ́ẹ̀, arúgbó ọjọ́ kó arrest ẹ̀.
Anyone that is turning himself into wind, disturbing your life today, the Ancient of Days should arrest them. Every powerful in the father's house, in the mother's house, in your husband's house, in your wife's house and in That is disturbing you, that has turned himself into wind. Today I prophesy. Ancient of Days arrest them.
Gbogbo ẹni tó sọ̀rọ̀ ìdíjì lórúkọ Jésù, ìjì, gbọ́rọ̀ Olúwa nínú ayé mummy yẹn, nínú ayé daddy yẹn, nínú ìgbéyàwó yẹn, nínú business yẹn, ó yá dákẹ́ jẹ́.
Anyone that has turned himself into wind, in the name of Jesus, the wind, hear the word of God over the life of this in the marriage, on the business. Stop in Jesus' name.
Ó yá dákẹ́ jẹ́.
Stop.
Gbogbo ìjì àìní, ó yá dákẹ́ jẹ́.
Every wind of poverty, stop.
Gbogbo ìjì ẹ̀sán, ó yá dákẹ́ jẹ́.
Wind of sickness, Stop.
Olúwa ló bá wí, dákẹ́ jẹ́.
The Lord is stopping you. Stop.
Gbogbo ìjì àìní látẹ̀lé lọ, ó yá dákẹ́ jẹ́.
Hear the word of God. Today, stop.
Gbogbo ìjì, ìjì ìfàsẹ́yìn, ó yá dákẹ́ jẹ́.
Every wind. Every wind of backwardness, stop.
Olúwa ló bá.